Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Resend ẹ̀ kan jọ.
Ẹ jẹ́ bá a resend ẹni bá ní lọ tó bá rẹ̀ pé ẹ bá mọ péjì ẹ̀, ẹni bá mọ péjì Ṣadé kó send ẹ̀ sí mi kí n lọ sórí péjì ẹ̀ gangan. Torí Ṣadé tó gbé jáde pọ̀ mi mọ̀ Ṣadé rádaràda ti fi sí ẹ̀.
Ṣé kò gbé picture ẹ̀ sí ní bọ̀dá láti ó dúdú báyìí, ó jóná báyìí.
Ṣé àmì ní kíní ẹ̀, ṣé àmì ní péjì ẹ̀?
Bóyá kí n bọ́lẹ̀ kí n lọ, kí n wá lọ. kí n wọ́ ọmọ olè lọ.
No, ní Tìbí wọ́n ní lórí ṣé àmì lórí ṣé àmì ní péjì ẹ̀.
Kíní.
Títì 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 Aláyọ̀. 87 olè.
Olórí ẹbí, ẹ káàsán sà. Àdẹkù náwó, ẹkú náwó ọ̀sẹ̀ tó kọjá o. Èyí ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àwa ni ẹ.
Eléyìí ò ní ṣàṣemọ yín o.
Àmín.
Ẹkú náwó.
Àwa ni.
Adẹ̀kú ọ̀rọ̀ èèyàn sà. Kí ni mo fẹ́ bá sọ̀rọ̀? Àdúrà.
Àdúrà náà ni ẹ jẹ́ ká bá àdúrà sọ̀rọ̀ kó gba Jésù sáyé ẹ̀.
Ah, àdúrà. Eléyìí tó ń gbé ẹ káàkiri from one police station to police station. Tó wáyé pè mí ní ẹni, màá jẹ́wọ́. At least ẹ̀gbọ́n ẹ̀ ní Mohbad. Gbogbo àwa tá gbogbo àgbáyé tó dìde fún Mohbad, táwọn wá justice fẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Àṣà bá yín tán. Ìwọ tó wá tún jẹ́ àbúrò ẹ̀ tó wà ńbẹ̀, ó ò ṣe tẹ kó tẹ ro ọjọ́ tí Mohbad mú ẹ sọ́dọ̀. Ọjọ́ kan tí Mohbad mú ẹ sọ́dọ̀, Mohbad ló jẹ́ kó mọ gbogbo àwọn celebrity tó wà ní Nàìjíríà yẹn tó ń tẹ̀lé káàkiri. Kó ń tẹ ro ọjọ́ yẹn, kó jókòó, kó ronú pìwàdà. Má jẹ́ kí ìyá ẹ̀ gbé ẹ fún alápàtà. Má jẹ́ kí ìyá ẹ̀ gbé ẹ fún alápàtà. Jẹ́wọ́, kó sọ nǹkan tójú ẹ̀ bá rí, sọ nǹkan tójú ẹ̀ bá rí, so that gbogbo àgbáyé wọn lè support ẹ, wọn lè help ẹ tó wáyé pé o need the help. Tó bá sọ nǹkan tójú ẹ̀ rí, at least gbogbo àgbáyé wọn tó help ẹ náà, wọn support ẹ pé à nǹkan kan gbọdọ̀ ṣe ẹ́ o. Àá fi ẹ́, àá fi ẹ́, àá fi ẹ́ ẹni tó pa Mohbad yẹn, àá fi ẹ́, àá fi ẹ́ lọ́nà kò ní àá protect ẹ. Sọ nǹkan tójú ẹ̀ rí, àdúrà, kó tó di pé ó late jù ẹ́. Sọ nǹkan tójú ẹ̀ rí ẹ́, brother mi, sọ nǹkan tójú ẹ̀ rí. Mo fọlọ́run bẹ̀ ẹ́, àdúrà. Sọ pé à ń bẹ̀ ní sìn, kó má di pé tó bá yá, ìwọ ló máa bẹ̀ ẹ́, ìwọ ló máa bẹ̀ wá, èyí ẹ̀ máa jáde pé ká gbà ìgbà yá tí wá ti wà too late. Nǹkan tí mo ní pé kí n sọ fún ẹ nìyẹn o.
Wọ́n ní ẹ check inbox TikTok yín.
Second time, second option ni pé Mr. Lagata, ẹ káàárọ̀ sà.
TikTok yín inbox ẹ.
Ẹ káàsán sà. Anyway, tẹ bá wà, Mr. Lagata, ẹ káàsán. Mr. Lagata, mo ní kí béèrè lọ́wọ́ yín ni. Ṣé ẹ mọ̀ pé jọ Saturday tá wà lórí ní ẹ Nímọ̀lì, a gbọ́ wípé a gbọ́ tí Nímọ̀lì play ẹ̀ pé Zoom wà lórí background Mohbad. Ṣé ẹ ti wá rí picture yẹn? Ẹ ti rí picture yẹn sà? Mr. Lagata, hello sà.
Ẹ ní sùúrù.
Okay sà.
Lagata ti lọ lápíọ́píọ́.
Kò sí ń bẹ̀.
Ẹ torí Saturday àjọ wà lórí Nímọ̀lì, a gbọ́ tí tó ń pariwo Zoom Zoom. Ṣé wọ́n ti sọ fún Mr. Yomi? So ara evidence kan náà nìyẹn náà pé Zumo tó lòun ò sí níbẹ̀, ó pẹ́ tóun ti rí Mohbad last. At least ọjọ́ tó ń sin Mohbad, burial ground yẹn wà níbẹ̀ tó ń pariwo Zumo Zumo Zumo.
Why tí gbogbo wọn ń parọ́ náà?
Kò tí ẹ yé wa sà, kò yé wa náà. Ẹ ṣé ìkọ̀kọ̀ wà ń bẹ? Mi gbọ́ bí tí ìgbọ́ orúkọ Mohbad yìí rí káàkiri gbogbo àgbáláyé, ayé mi ìgbọ́ rí o. Ikú èèyàn kan, ọmọ ológo kan kú, gbogbo àgbáyé wá ń dààmú báyìí. Kí ló wà ń di ikú yẹn gangan gangan tó fi pa?
Olórí ẹbí, ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ló dàbí pé network mi mo ti get.
Mr. Lagata, ṣe ti wọlé?
Hello ma.
Ẹ Mr. Lagata, ẹ káàsán sà.
Ẹ káàsán ma.
Ṣé mo ń bi yín ni sà, mo ní ṣé ẹ ti wá get picture Zomo? Ṣé mo kájọ wà lórí Nẹ́límọ̀, lórí Nẹ́límọ̀ níjọ́ Saturday tá à ń wá, tá à ń gbọ́ pé tó play, pé tó play tí Zomo ń pa, tó ń pariwo Zomo Zomo. Ṣé ẹ pé sọ pé máa get picture yẹn, ẹ máa feature out? Ṣé ẹ ti sọ fún Mr. Yomi?
A ti ń get ẹ̀ ń fẹ́ kó kúrò ní zone two náà ni. A ti ń get, a ti ń match àwọn picture tó jọ nínú àwọn fídíò tó wà ń bẹ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá fi tó Mr. Yomi létí náà.
Yẹn wọ́n nínú fídíò yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
A kàn ń wò torí àwọn kan ní pé bàbá wà ní burial ground Mohbad, so àwọn analyze ẹ̀, àwa rí i pé Èèyàn kan máa pariwo "Zomo, Zomo, Zomo."
Ẹ mo gbọ́ náà, Zomo, Zomo, Zomo. Lẹ́ni Ní mò ń try àti get picture yẹn síta, ṣáà ń wò á ń wò á.
Máa play ẹ̀. Ẹ̀ á get picture, ó yìí wà lórí ẹ̀ gan, ó wà lẹ́nu ẹ̀ lọ́wọ́.
Ah, ẹ tẹ́ bá kábà kẹ́ bá wa fún ẹ àwọn tó máa ń gbórí èyìn, tó máa ń ṣe TikTok, àwọn tó bá yẹ pé máa ń mọ̀ bọ́n ṣe máa ń ṣe, tó máa ń zoom ẹ̀ dáadáa, àwọn tó máa ń crop ẹ̀, wọ́n máa mọ̀ ọ́n ṣe dáadáa. Ẹ dẹ̀ bá sọ fún Mr. Yomi náà, ara evidence nìyẹn, torí wọ́n sọ pé ẹ Zomo sí bẹ́ẹ̀, Zomo ṣe kìíní kan, ara evidence wa nìyẹn. Ó pariwo lórí bẹ́ẹ̀ ground, ara good evidence kan gidi nìyẹn. Mi mọ nǹkan tó ń parọ́ òkú ọmọ yìí fún báyìí, torí Ọlọ́run. Ṣé nǹkan mi wà ń di ẹ̀ ní èèyàn kú, ẹ̀ẹ́dọ́gbọ̀dọ̀ wà nílé tó rà nílé tó kú sí, kéèyàn kan má lè sọ pé nǹkan báyìí ló pa Mohbad? Ó ga o.
Honestly.
Èrò ayé ìbá mi gan o. Ah, nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Jọ Mr. Lagata, má gbàgbé, ẹjọ́ ẹ bá wa ṣiṣẹ́ lórí Zomo yẹn.
Ah, ẹ wo ẹ wà lẹ́nu ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wà lẹ́nu ẹ̀.
Commission mi nìyẹn, ẹ ṣé sà.
Ẹ ṣé mà.
Yes sir.
Post kó bá mi link ẹ̀ mọ́. Ẹjọ́, ẹni tó bá rí post kó bá mi link ẹ̀ mọ́ Mummy J àti Kàrímọ́. Ṣẹlẹ̀ nísìnyí, tẹ́ bá fẹ́, mo fẹ́ support yín. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní mi fún yín ní full support because mo ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Wunmi can become a changed person. Yeah, we consider, we give chance, but èmi ò kí ń fún yàn ní chance ìjẹ̀ kan lọ. Ó lẹ́sẹ̀ mi tó máa ní pé ẹ ó burú, ó strict, ó post èèyàn ibi tó ti ń bẹ̀, ibi tó ti ń bẹ̀ gbogbo yín pé òun ò fẹ́ jà, òun ò fẹ́ dààmú, òun fẹ́ wàhálà. Ó mi tó ọ voice tiẹ̀, ó wá post tiẹ̀. Kí ló ń try láti sọ yẹn? Òun jẹ́ kó máa bu ẹni tí ò tó ń bu ẹni tí ò tó ń drag ẹ̀, nítorí pé fífi kò sí nǹkan tẹ́lifọ̀dì máa ṣe fún yín, máa ṣe mẹ́wàá fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ sórí ìjà tèmi bá yín jà, kò ń ṣe ìjà gbogbo ìtọ́ bá yín jà yẹn. Ìjà tèmi kéré o, ìjà tí wọ́n kéré, ó kéré sí tèmi.
Ó dùn àní, ó dùn àní, ó ọdún lélẹ́ kásán sà. Ó dùn ọ̀ní, ó dùn ọ̀ní sà, bẹ́ẹ̀ ni.
Ẹni new one.
Ṣe ní new one?
Irọ́, irọ́ o. Oníwọ̀n tó ṣe níjẹta ni àbí last week ni àwọn yẹn ta ti gbọ́ tó fi ń ṣépè tó tún padà wá èmi.
Ara àwọn ti jẹ́ta ìlélẹ̀.
Máa ń sọ tinú mi ni. So tí bá ti sọ tọ̀rọ̀ mi, ẹni tó bá kàn ó máa mọ̀. Mi ò fẹ́ ẹnikẹ́ni ṣẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ ni mi ò fi wọ́n ṣàbúrò. Ẹnikẹ́ni ò dẹ̀ lè jáde sọ pé mo gbowó lọ́wọ́ òun. Ẹni ọmọ ológo, ṣó ti rí kú ọmọ rí? Ó gbàdúrà pé wọn náà máa tèèsì ẹ̀ nítorí nǹkan tí ò ṣẹlẹ̀ tó ń sọ nípa Blessing.
Yẹn mí pé kò ṣe
Máa ń sọ tinú mi ni.
Ṣé tuntun nìyẹn?
Ẹ last week ló ṣe lè.
Hello.
Bọ́dá Láti, Bọ́dá Láti, Majesty sọ pé òun ti send ẹ̀ sí yín náà. Money speaking lòun ti send ẹ̀ sí yín.
Send ẹ̀ fún yín in maybe in the next one minute ó máa wọlé.
All right, money speaking.
Ọ̀dọ̀ mi gan in load látàárọ̀ ni.
Send ẹ̀.
All right.
Nítorí pé
Shut up.
Hamzat Quadri.
Onílé, mo kí yín o.
Fẹ́ dá ẹ lóhùn gbogbo àwọn.
Abisex, ẹ káàsán mà. Ẹ ṣeun ọjọ́ mà, more blessing.
Mi ò wá láti wá bú Mo kàn fẹ́ explain ọ̀rọ̀ kan fún yín.
Ọpẹ́ brọ́dà mi.
Torí ẹ sọ wípé mo ti ń náwó ẹ̀jẹ̀, mo ní mo rẹ́jẹ̀ and all those stuffs. Mi ò jẹ̀bi, mi ò ní bá wọn kú bí, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé abiyamọ ni. Àwọn náà èèyàn nípa àwọn wá justice. Àwa gangan gangan ló fi ń ṣe justice. Àwa gangan. Tó bá
Ṣóun lélẹ̀, òun ṣóun lélẹ̀, ẹ jẹ́ ń gbé síta.
Òun ní Bọ́dá Láti.
Jẹ́ ń gbọ́ clearly bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ náà.
Mo fẹ́ jẹ́ kó loud dáadáa, mo fẹ́ gbé síbi. Ee, mo ti rí.
Link yẹn
Ti rí. Thank you. Kí ló ṣẹlẹ̀ ń bí nísinsìnyí?
Hamzat, mo fẹ́ dá ẹ lóhùn gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ nínú nípa mi.
Ṣé Hamsat sọ̀rọ̀ ni àbí Hamsat wo ló sọ?
Mi ò wá láti wá bú Mo kàn fẹ́ pé orí ẹ̀ sọ wípé
Ok, Quadri Hamsat.
Weather is still cold.
ìpínlẹ̀ pé mo lẹ́gbẹ̀ẹ́
The weather is still cold. The weather is still cold.
Money speak bá tún message mi mọ̀ bóyá o delete ẹ lọ́dọ̀ ẹni.
Wọn kúrò, but mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé abiyamọ ni. Àwọn náà èèyàn nípa àwọn wá justice. Àwa gangan gangan ló fi ń ṣe justice. Àwa gangan. Tó bá máa sọ generally, tó bá níta ni first suspect, ẹni wọ́n mi. Hamzat fine, but kò sọjọ́ kan tí ẹ lọ arrest Wunmi rí, tó lọ arrest ẹ pé ó yá Wunmi o, a fẹ́ kó dá wa lóhùn àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Kò sọjọ́ kan yẹn. Wọ́n lè máa ní
Ṣé ẹ ń gbọ́ clearly?
wọ́n máa gbé orin kinní kan kò sí. Wọ́n ń drag àdúrà, kì í drag àwọn ọmọ wa. Ẹni tí kò bá rí ikú ọmọ rí kò lè mọ bí ikú ọmọ ṣe rí o. So mi wish kẹ́ rí ikú ọmọ, right? But mi bá sọ pé tẹ́ bá tẹ̀sí ẹ̀, ẹ ní fẹ́ kí nǹkan kan ṣe àwọn yòókù. Gẹ́gẹ́ bí abiyamọ, abiyamọ lèmi o. I have learned a lot of lessons from Mohbad's death. You just don't careless with your children. Don't give people chance. People are cursing our family.
Because your family has been cursed.
Nínú yín, ṣẹ́yìn gbàdúrà kó mọ ológo yín kú?
Your family has been cursed.
Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ bá yín sọ. Ọlọ́run ló ní ìdájọ́, mi ò wá ìdájọ́ public ń tèmi. Before I willing to do the justice, but when I now see the way justice of human being has been going on, I decided that kò sí justice kankan tí anybody fẹ́ fẹ́ anybody. Ọlọ́run ló lágbára ní ìdájọ́.
Wàá mọ̀ pé justice wà.
So that is why tí mi ṣe sọ̀rọ̀ mọ́. Kò ṣe pé mo rí nǹkan tí mo fẹ́ sọ. Wàhálà tó ń lò kò bá ṣe pé mo family mi wípé kò sọ ẹ̀bà tẹ́nìkan bá ṣe, ó ní pé kò kí ń ṣe ni mú o. Tí Wùnmí bá ẹ̀ tí Yomi bá ṣe ohun èpè, èpè máa mú un. Tí kò bá ṣe ohun èpè, kò sí nǹkan kan tó máa ṣe òun àtàwọn ọmọ ẹ̀. I want to assure you that. And I want you to know that in our own family where Mohbad come from, forget about Mohbad is from his father, is his blood, ìyá ẹ̀ náà rán ni. Ibi tí àwa ti wá, tó bá ṣe nǹkan tí ò dá sí wa nílé bàbá tèmi, tí o bá ṣe nǹkan yẹn tó mọ̀ọ́mọ̀ ṣe sí wa, tó dẹ̀ tún continue láti máa ṣáàgbé ẹ ṣépè, pé wa máa mú ẹ. Àwọn ò lẹ́bọ lẹ́rù, mi ò lẹ́bọ lẹ́rù o. Anybody ò lè bọ́ta pé mo gbowó lọ́wọ́ òun rí. Kò possible. I'm on my own. Tẹ bá mọ bí kò ọmọ ṣe rí, ẹ ní máa sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. So mo fẹ́ fẹ̀yìn lẹ́nu, mo fẹ́ attend sí Awópẹ̀tù.
Tí Hamsat lélẹ̀, ó kù tí Awópẹ̀tù, ó nù fẹ́ àtẹ́ni sí Awópẹ̀tù. Money speaking, ṣó wàá bẹ̀ẹ́ comment Ọ̀dọ̀ yẹn full ju eléyìí tán send sí mi lọ.
Olórí ẹbí.
Ẹ́?
Yà, ẹ má bínú, mo fẹ́ sáré sọ nǹkan kan nípa nǹkan tí Ṣadé sọ yẹn. Ó sọ nǹkan kan ní inú ọ̀rọ̀ ẹ̀ wípé wọ́n ń bú àdúrà, wọ́n ń ṣe kinní kan àdúrà, wípé wọn ò dẹ̀ arrest Wùnmí lẹ́ẹ̀kan ṣoṣo rí. Ṣé mọ̀ pé rọ́rọ̀ yẹn sọ ṣá? Ṣé mọ̀ pé rọ́rọ̀ yẹn sọ pẹ̀lú nǹkan táwọn ìjọba wa tán ra wọlé tán bá wa ṣe lórí case? Ó ti dẹ̀ mélòó tán ti lọ gbé Wùnmí, even despite the fact wípé wọ́n fún ní invitation, àríkó lọ, wọ́n ní wọ́n kinní kan arrest. Ó ti dẹ̀ mélòó tán ti lọ arrest Wùnmí lọ station lórí ọ̀rọ̀ yìí gangan gangan lóòótọ́? Ó ti dẹ̀ mélòó? Ọ̀gá o.
Onílé, wọ́n máa ń interject yín. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, èmi o, wọ́n arrest Wùnmí o, wọ́n arrest Wùnmí o, ọwọ́ ta ló wà? Táwọn bá mọ̀ pé Wùnmí ó ṣe nǹkan tí ò dáa, àbó òun ló wà nídìí ẹ̀, kí ló dé táwọn àti wọn, ìyá ẹ̀gbọ́n wọn àtàwọn ọmọ tó sowọ́pọ̀ kọjọ́ ìníwá ká pé Wùnmí jáde, kẹ́ wá wò ó bóyá àwọn ọlọ́pàá máa gbé àbọ̀ lè gbé? Nígbà táwa ta jẹ́ public tá à ń kígbe, tó jẹ́ pé àwọn tó jẹ́ family wọn ò point ẹ̀ bọ́ síta, ẹ wá expect pé kọ́ gbé, wọn ò lè gbé. Kọ́ má jìjà ẹ̀gbẹ́ wọn ń wéyàn tó máa bá wọn sọ síta pé Wùnmí, nobody tó máa bá wọn sọ síta. Àwọn ló ní ọmọ wọn, àwa kọ́ la na ọmọ wọn. Bá a ṣe jẹ́ pàwọ́ la na ọmọ, à ń jà jẹ. Táwọn bá mọ̀ pé tòótọ́ wọ Wùnmí wà ń bẹ̀, kí ló ń bẹ̀rù fún? Kọ́ bọ́ta kọ́ sọ pé Wùnmí ni. Ṣé Wùnmí fẹ́ pa gbogbo wọn ni? Ṣé tí ìyá Mohbad bá bọ́ta, tàdúrà bọ́ta, tí Blessing bọ́ta, tí Ṣadé náà bọ́ síta, ṣé wọ́n máa pa gbogbo wọn ni? Ṣé gbogbo wọn ló máa pa ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kí ló wá ń sọ wípé wọn ò mú Wùnmí? Nígbà tó máa dúrà lọ́ọ̀ṣẹ̀ mọ̀ pọ̀ mú Wùnmí. Tọ́ba máa dúrà ṣọ́ máa jáde, wọ́n máa sọ pé ẹ ọlọ́pàá ò arrest Wùnmí nínú gbogbo bó ṣe ń ṣe, àwọn kan lọ́ arrest. Ẹ wò ó, ẹ bọ́dọ̀ nílé, ẹ right bọ ẹ tún right náà náà wẹ̀, because àwọn lọ́nà ọmọ ó jẹ́ kó bọ́ síta. Wùnmí báyìí báyìí ló ṣe, kí gbogbo ayé kó wò bóyá gbogbo ayé máa dìde sí Wùnmí àbọ̀ dìde, ká wá wò bóyá ọlọ́pàá nígbà táwọn tó na ọmọ àti public jọ ń jàjà yín pé àwọn òun ló pa àwọn, bóyá ọ̀wá lè gbé. Ṣe understand, onílé? So kí Ṣadé má bọ́ síta kó má sọ rubbish yẹn.
Yeah, very well. I understand.
And again, nínú nǹkan tó sọ, mo tún fẹ́ sọ kankan. Ṣadé o, tó bá ń gbọ́ níbi tó bá wà, ó sọ yí pé nídìílé bàbá yín, tẹ bá sọ̀rọ̀ èpè máa padà sórí elépè. Ó tiẹ̀ ti wọ̀n bẹ́ẹ̀ because òun tiẹ̀ ti ń jà yín ná, nítorí pé tó bá jẹ́ pé tòótọ́ èpè yín máa ń jà ni, ó jẹ́ kẹ́ fi èpè yẹn kẹ́ fi ránṣẹ́ sẹ́ni tó pa ọmọ yín, kó dẹ̀ ti jà báyìí ká ti rí. So tútú ẹ̀ dànù kò wọlé rárá àtọ̀. So àwọn olóńbá sàn yẹn, wọ́n á ṣe fún yín, wọ́n á ṣe títí títí dìran yín, wọ́n á ṣe fún yín dáadáa. Ẹ dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Tẹ́ ẹ bá fi lè sọ ikú tó pọmọ yẹn, tó gbogbo yín mọ ikú tó pọmọ yẹn, tẹ́ ẹ bá fi lè sọ síta, ara yín máa máa gbóná ni. Ẹ dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Wọ́n á gbé yín, gbogbo ọmọ yín lẹ́ máa jẹ́ nù ẹ̀, gbogbo ìdílé yín ló máa jẹ. Ìdílé jatijàti, ẹ wá ń da gbogbo aráàlú, ẹ ń dà wá láàmú. Ẹ máa máa bọ́ta tọ́ba tẹ̀ ní kó ń sọ̀rọ̀, kó ń ṣerú ilẹ̀, kó máa bọ́ta, kó máa sọ. Ó jẹ́ ká máa faṣọ bojú ni. Ìdílé jatijàti. Ẹ jọ̀ọ́, mo sọ̀rọ̀ náà, màá tún sọ mi.
Yeah, ẹ ṣe, Abi Sexy. That aside, gbogbo ẹ̀yin tẹ́ gbé orúkọ wa àti picture wa tẹ́ lọ fi ń ṣépè, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o.
Àwọn ló tún
A wá nǹkan míì, a wá nǹkan míì yàtọ̀ sí justice tá à ń wá lórí bíbá yìí. Ẹ get, ẹ wá gbórúkọ lọ sọ́dọ̀ Ọ̀ṣun. Ọ̀ṣun ò lè gbàbọ̀dé, ẹ lè gbẹ̀mí tiwa. Ẹ get, àsọpọ̀ à ń wá justice, ẹ̀ ń gbórúkọ àwọn tó ń wá justice lọ sídìí Ọ̀ṣun, ẹ̀ ń gbé lọ sídìí òòṣà, ẹ̀ ń gbé lọ sídìí kinní kan. Ṣọ́n sọ fún yín pálábọ̀dé ní gbogbo àwọn tẹ́ ń gbórúkọ lọ sídìí ẹ̀ yẹn ni? Ṣọ́n sọ fún yín pálábọ̀dé ní gbogbo àwọn tẹ́ ń gbórúkọ lọ sídìí ẹ̀ yẹn? Ẹ lè fi yẹn scare anybody. Táwọn kan bá fẹ́, tán bá fẹ́ bẹ̀rù, ajá wọn tí wọn mẹ́nu ẹ̀, bóyá àwọn ọmọ bọ̀tì, but ẹ lè fi yẹn, ẹ lè fi scare irú àwa yìí. Kò ń ṣe irú àwa yìí. Ẹ gbọ́ nǹkan tán sọ ni, wọ́n méwúrẹ́ dúdú, wọ́n mú relé Ifá, wọ́n mágùn tọ́bọ lọ́jọ́, wọ́n mú yẹn rèdí Ọ̀ṣun. Ọ̀ṣun ò gbà bọ̀dé, ẹ lè gbẹ̀mí àwa, ẹ lè gbẹ̀mí wa, torí gbogbo ibi tẹ́ ẹ̀ mú lọ yẹn, wọ́n ń ṣalábọ̀dé bíi tiyín. Ẹ̀yin lẹ gbà bọ̀dé, àwọn òòṣà yẹn ò gbà bọ̀dé.
Main, one of his main moderators. So
Olórí ẹbí with
Ta ló tún mórúkọ wa lọ sílé babaláwo?
La tún já sí báyìí.
Àbí èmi ò kún rí gbogbo wọn.
Bọ̀dá Láti, ẹ káàsán.
Ẹ káàsán.
Mi ò gbọ́ yín o, mo ti hang tẹ́lẹ̀ o.
Bọ̀dá Láti, ẹ káàsán. Ẹ pẹ̀lẹ́.
Kí lẹ sọ? Àbí ó tún.
Ok, sẹ́rí iṣẹ́ tẹ̀ ń ṣe, ó ní àwọn kan lára. Ẹ mọ̀ pé ẹ ń fún dí àwọn kan gbẹ ni ẹni tí a dẹ̀ nà lára ń ta. Wọ́n rí i pé orí pláfọ́ọ̀mù yìí ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa ti ń ṣẹlẹ̀. Tó yẹ yín, that's their problem.
Kí la wá fẹ́ ṣe sí ọ̀rọ̀ yẹn báyìí?
Olórí Láti Àtàndá. Today is his birthday.
À ń gba alájì alájà.
Opportunity to celebrate him on this platform because we are having a discussion. I thought
Alájà fún mi tí ẹ gbọ́ mi mọ́ ni.
whatever he needs,
Ẹ bọ̀dá Láti, ọ̀rọ̀ tí mo ń sọ lọ, ẹ ṣe rí bí ẹ ṣe ń ṣe yẹn, ó tún mú àwa kan láti ṣe mọ̀. Irú èmi ń ṣe báyìí, èmi ò ráàyè láti ṣe kan lánàá. Màá fẹ́ kí wọ́n díẹ̀ mi nọ́mbà yẹn.
Like yìí gan ó lò ẹ wo power tapping yẹn, ó lò ó fa kí gbogbo ẹ, ó lè fa kí gbogbo ẹ náà máa hang.
I will do that now.
Èmi gan ò gbọ́ nǹkan kan látẹ̀, nǹkan kan lọ, ó kàn ń bọ̀ ni.
Ẹ jẹ́ ká power tap. Lánàá, àwọn kan ń ṣàdúrà fún yín, kì í ṣe pé bọ̀dá Láti, àdúrà ni wọ́n ń ṣe fún yín. Ìyẹn tó bá ní kẹ́ ẹ kú ló máa kú. Mr. Lati, Mr. Lati.
Ló ń gbọ́ yín.
Èèyàn tó bá ní kẹ́ ẹ kú ló máa kú. Èèyàn tó máa ní kẹ́ ẹ kú ló máa síwájú yín kú. Èyí sí tí wọ́n sọ lánàá, à ń wò lórí platform mi. Ntẹ́yìn ṣe ni kẹ́ ẹ gbájúmọ́ justice ni la fẹ́ rí. Wọ́n dẹ̀ rí pọ́dọ̀ yín ni wọ́n ti tún dáwó. Àwọn tó bá ń dáwó, kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Àwọn tá a nà lára ń ta tí ẹ fi mọ̀ pé àwọn sẹ́tẹ̀ ṣe mí báyìí, ó is doing something lára wọn, wọ́n mọ̀ lára bí àṣà Yomi á ní wọ́n mọ̀ lára. So ẹ kú iṣẹ́, ẹ má gbọ́ àwọn onílé, wọ́n kó fọ́tò yín jáde, à ń rì, ẹ gbàgbé, ẹ má wo bẹ̀, ẹ̀yin ẹ rí nǹkan kan. Iṣẹ́ tẹ̀ ń ṣe ni kẹ́ ẹ máa ṣe lọ, Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmì Ọlọ́run sà, Aláàjì, a rí nǹkan kan lóòótọ́, bọ̀ kán lè mọ̀ wípé a gbọ́ nǹkan táwọn ń ṣe, a dẹ̀ rí kò bọ̀ àmọ́ lára rárá, kò túrú irun ẹyọ kan báyìí kò lè tú lára irú tiwa yìí. Irun ẹyọ kan kò lè tú lára wa. Ẹ kàn waste owó yín, ẹ jẹ́ fi ṣe give away fáwọn tó ní ìdí ẹ̀. Ká òkè ká máa sá lọ, ká náà ṣe justice mọ́, ká lọ jókòó sílé, àbí ká lọ ká wá máa bẹ̀yìn, àbí ẹ ti ya wèrè.
Kí ló màmá tí kí ló tó tún gbá kan síta?
Ẹ má ní ẹ náà fẹ́ sanwó sínú.
Mo kẹ́ everybody o.
All right.
Do something now. I want to do something now. Sorry. Okay, àti àtànà, okay.
Ah.
Ọlá Glory nìsín.
Yorùbá.
Hey, my sis, how far ṣe wà pa? Mo kí everybody, mo kí ilé o, mo kí everybody o. Bàbá, number one, respect. Mo kí olúlé, mo kẹ́yìn náà làgàtà. Ọ̀tá ọ̀bá yọ̀mí. Mo kí everybody o.
Ọlá Glory.
Alájí náà, mo kí sister fún mi, ẹ̀ bá mi. Yeah. Ṣẹ́rí,
Ọlá Glory,
ẹ bàbá. Ṣẹ́rí problem takọ tí wọ́n tó ní ẹ̀ problem yẹn ni wípé wọ́n tuntun ń dáwó níbẹ̀ yẹn, wọ́n ń dáwó fún Yomi. Èmi ò understand nǹkan tí wọ́n fẹ́ máa bá bọ̀dà Yomi jà fún. I don't understand because tẹ́yìn bá ṣe tí káà náà ṣe títí wa, òun fún lọ́rùn náà, ẹ get me sìn. Gbogbo àná ẹ̀ ṣe lọ́nbẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri. Ah, dàtí ni o, kìnìkan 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 kìnìkan, torí kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ kí ni Yomi gbà lọ́wọ́ wọn? Tó bá yẹ pé tẹ̀ ń purọ́ fún wa ni kò fi wá sílẹ̀, báà là ń dáwọ́ wa, kí ló kàn wọ́n pẹ̀lú ariwo tó ń pa káàkiri? Kí ló kàn wọ́n? Ẹ ṣe títí yìí náà. Ẹ mi wọ́n bá ti pọ̀ ọ̀rọ̀ Yomi ṣe fún ọ lẹ́díkì, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pariwo, ṣe gbàṣàwò, ṣe pé based on what? Lórí kí ni, kí là ń gbà, kí là ń fà ẹ́?
Ó tiẹ̀ ti súyàn mí ti understand wọn ni. Ah, Ọlọ́run á máa ṣàánú wa, Ọlọ́run á máa ṣàánú wa, because mi ò mọ tó fẹ́ gbà nílé yìí, mi ò mọ tó fẹ́ gbà. Àtà èèyàn kan dẹ̀ sọ lánàá pé àwọn tó jágbàlagbà ní justice yìí, àwọn gan ló ń ba justice jẹ́, àtọ àwọn ọkùnrin tó jágbàlagbà àtàwọn obìnrin tó jágbàlagbà nù wọn, àwọn gan ló ń da justice yìí rú. Àkànfẹ́ máa mention orúkọ ni ṣe get mi sọ báyìí, máa mention orúkọ ní ibi tó máa ti máa mention orúkọ, àní mention orúkọ yìí lórí platform bọ̀dà láti níbí báyìí. Àgùntàn jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ wọlé rẹ̀ lẹ́ ń jẹ kọ́ lọ jókòó síbi kan kọ́ yẹn pariwo ìṣìwọ́n ọ̀rọ̀ wọn sùn àjàre. It is well, justice for Mohbad, justice for all.
Bọ́dà Láti, ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ Ṣadé ti tán? Torí ẹ̀ mo ṣe gòkè, mo fẹ́ bọ́lẹ̀.
Ọ̀rọ̀ Ṣadé ti tán.
Àwọn onírasẹ̀.
Kò rọ́rọ̀ sọ, orí nǹkan gidi sọ.
Gbogbo owó tó kú fún yín, ó yẹ kó jáde kẹ́ lọ fi ṣe ké. Gbogbo owó tó kú fún yín, ó yẹ kó jáde kẹ́ lọ fi ṣe case àwọn olórí burúkú.
Èmi gan rò pé ọ̀rọ̀ kan tó wúlò ló sọ ni.
Moderator, ẹ jẹ́ bá wa block Olúwa Fúnmilọ́lá Àlàdé. Òun ló náà fẹ́ ṣe jungle justice fáwọn ọmọ òun ní coroner inquest. Ẹ jẹ́ bá wa block sí òun rèé, òun ni mo.
Mi sára tí mo send receipt sórí kíní yín.
Ẹ ṣé gan.
Lórí WhatsApp yín.
Ẹ ṣé sà.
Yeah.
Ẹ ṣé gan, Alhaji, more blessings.
Ẹ káàsán, bọ̀dá láti.
Ẹ káàsán.
Ẹ má dá àwọn people yẹn lóhùn jàre. Wọn ò rí nǹkan tí Yomi gbà lọ́wọ́ wọn débi pé ọmọ náà ń dáwó fún, ń dáwó fún. Ṣebí justice yìí náà lẹjọ́ ń jà fún. Tíyàn kan bá ti mú orí, tẹ́nì kejì lọ mú wùwà bá àárín. Yomi dẹ̀ ti mú orí nìyẹn, ẹ̀yin náà lọ mú wùwà bá àárín. Kẹ́sà ti pàdé, kẹ́ ti pàdé ni. Kí ni problem yín pọ̀ ní Yomi? Mo bí wọ́n jọ yẹn pé kí ni problem yín? Mo lọ bá wọn pé kí ni problem yín pẹ̀lú Yomi? Wọ́n ní ẹ kòkó fún bàbá kìnìún kan. Ó ní yéṣẹ́ yẹn ni justice ni. Ẹ fi bọ̀bọ̀ yìí lẹ̀, ẹ̀yin náà lọ ṣe tiyín. Bọ̀bọ̀ yóò kò takò nǹkan tẹ̀ ń ṣe pé ẹ̀yin ṣe tiyín o. Ìjọ́ wo ni Yomi bọ̀tà tó sọ pé nǹkan tẹ̀ ń ṣe irọ́ ni? Wáyé tó ṣe jẹ́ pé nǹkan tí bọ̀bọ̀ yìí ń ṣe lẹ́yìn máa máa takò, lè máa máa sọ pé ẹ ó ń gbowó, ó ń gbọ́ kinní kan kinní kan kò ní kankan o. Ìgbà tẹ́yìn ti ń ṣe, ta ló wá takò yín pé nǹkan tẹ́yìn ṣe irọ́ ni? Ẹ̀yin méjèèjì oníkà ojú ọ̀run tọ́yẹ́ fò láì fọ ọkọ ra nàá. Ẹ̀dẹ̀ ń disturb bọ̀bọ̀ yìí, ẹ ó lé ní kinní kan ni o. Èwo ló gba owó nu yín nínú gbogbo oúnjẹ wàá mẹ́? Èwo ni Yomi pè pé àóyá send owó sóhun, tẹ send ẹ̀, tẹ̀dẹ̀ ń ba lórúkọ jẹ́? Kí ni yóò le tó gbogbo nǹkan tá à ń fà yìí náà? Ẹ̀dẹ̀ ní justice kan náà lájọ ń wá. Ẹ̀ẹ́dẹ̀ tọwọ́ ọmọ yín bá pò tẹ́ẹ̀bá nìkan kan ṣe kẹ́ kókó. Ẹ̀yin ìyá àwọn àgbàlagbà dẹ̀ ló ń kọ́ sí problem yìí. Àwọn ìyá kan tó yẹ pé kọ́lọ́hún ti fún wọn lásàárẹ̀ sí, bóyá sókè lọ́nà la máa ní kọ́lọ́hún bá wa fún wọn ní kọ́ má lè sọ̀rọ̀. Ẹ̀yin lẹ̀ ń kọ́ sí problem. Ẹ kóra yín jọ, ẹ̀yin ìyá mẹ́ta bí olórí burúkú kan tẹ́ ń ṣe èèyàn tí àwọn ọmọ yín ò lè máa rí yín. Òṣì lẹ́ ń ṣe ní social media tó bá sọ fún yín. Ẹ máa ní Yọ̀mí ni kinní kan kinní kan ni. Kí ló mú tẹ́ ń ṣépè fún? Ọjọ́ òní Yọ̀mí jókòó tó ń ṣépè fún yín lórí àyè tiyín pé ẹ̀yin tẹ́yin náà ń ṣe justice o, nǹkan báyìí o. Nǹkan tẹ́mi ní kẹ́mi sọ nìyẹn, bọ̀dà láti Làgàtà tuálè, ọ̀gá mi tuálè bẹ́ẹ̀ bí Làgàtà náà bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn against Làgàtà. Yọ̀mí ló tún kàn báyìí. Kí ló dé? Èèyàn àtijọ́ Tàdé tí ń ṣe justice yìí, gbogbo ibi tá a dé yìí, ẹ̀yin ẹ̀ máa náà ń ṣiṣẹ́ underground lẹ́ ń sọ fún bọ̀dà láti ẹ̀ ń ṣiṣẹ́. Bọ̀dà láti náà máa ní ọ̀ ń ṣiṣẹ́ underground, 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 àrí kankan. Yọ̀mí ló ń kọ petition, ló ń gbé àwọn èèyàn yìí ló ń gbé kínní. Ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ for over a year, àrí petition yín tó gbéyàn kankan. Àbí working underground lè máa sọ fún wa? Ọwọ́ aréyàn tó ń ṣiṣẹ́ tí gbogbo àwọn èèyàn like, tí gbogbo ayé tẹ̀lé lọ. Ọ̀gá ni bèbí ti ṣẹ́jú, ẹ lè ṣẹ́jú sèrò èrò mọ ibi tó ń lọ. Àwọn èèyàn ti tẹ̀lé Yọ̀mí. Nǹkan tó bá ń wù yín kẹ́ lọ ṣe. Ọlọ́run dẹ̀ ní dójú tì, Ọlọ́run tún máa fún ṣe ni ọ̀pọ̀ láwọn tó wà lẹ́yìn tó ń support. Ọlọ́run ní jẹ́ kó wọn relẹ̀. Àdúrà tèmi máa ṣe fún wọn nìyẹn. A dẹ̀ máa rí justice lágbọ́ Ọlọ́run.
Ọlátúndé.
Mọ́mí Mọ́njọ́lá, ẹ káàsán mà. Ṣe rí pé ńgbà tá power tap tó lọ díẹ̀ nsìn, ṣe rí pé network yẹn strong? Ẹ jẹ́ ká gbé like yẹn kó lọ dáadáa kí network yẹn lè strong, ká lè enjoy show yẹn. Ẹ jọ̀ọ́, everybody, ẹ jẹ́ à power tap, ẹ jọ̀ọ́.
Ọlátúndé. Ọlátúndé.